Wọ́n pẹ́kípẹ́kí kí gbogbo ẹbí dá padà, mi ò fẹ́.
Your family supports it and it is your birthright.
Ẹ̀yin tèmi nílé, we outside, àtútù wà ń ta ìta la wà. Bẹ́ẹ̀ ṣe mọ̀ pé lórí Orísun lóde lóde ní tiwa. Àwa máa lọ sóde ayọ̀ ni, adé máa ṣe kí ni, àwa máa fún yín ní feedback, àwa máa jábọ̀ fún yín gbogbo bó bá ṣe lọ níbẹ̀. Ibo la tún wà lẹ́ni ibi ìfilọ́lẹ̀ eré Fẹ́mi Adébáyọ̀, èyí tí wọ́n gbé kalẹ̀, tí wọ́n fi ìfẹ́ àti ayọ̀ tí wọ́n fi bá wa pò pọ̀. Wọ́n sì gbé oúnjẹ tuntun dé, wọ́n ní ká wá jẹ́ gbogbo wa náà dẹ̀rẹ̀ àti yọ síbí wa ò ìta la wà, a ní ká wá bá wọn wò ó. Kí làkọlé eré yìí? Seven Doors ni, ilẹ̀kùn méje. Ẹ̀yin náà bẹ́ẹ̀ ṣe gbọ́, àyà yín já àbí nǹkan tèmi náà wọ́n kọ́ ṣe nìyẹn pé kí ló dé tá ń ṣílẹ̀kùn? Ilẹ̀kùn èwo ni? Ṣé ilẹ̀kùn wà nínú yàrá táwa máa ṣe ká tó wọnú yàrá yẹn máa ṣílẹ̀kùn méje ni àbí báwo ni? Kò yé mi. Àṣà wà ń bí báyìí lé ní. A máa wo ìmúra àwọn ènìyàn lọ́lọ́kan òjọ̀kan. Gbogbo bíbá yìí ti set lọ́wọ́lọ́wọ́. Gbogbo àwọn ènìyàn jàǹkànjàǹkàn ìràwọ̀ tó máa wà ní bíbá ilé ní gbogbo wọn pátápátá la fẹ́ wá wò pé kí ni wọ́n rí eré sinimá yìí sí, báwo ni wọ́n ṣe wò, kí lè ròǹgbà wọn. Ẹ má yí kóun bẹ́ẹ̀, ẹ sì máa bá wa ká lọ. Orúkọ tèmi kò tí ì yí padà, mi ò tí ì ṣàfidá fit Olúwàfẹ̀yí Fúnmikẹ́ ọmọ Adéwọlé náà ni. Ẹ máa ṣe kí ni, ẹ máa bá wa ká lọ. Let's go there.
Kò lè jáde kó ń bẹ̀ yẹn láàyè.
Ibi tí ó kù sí lóde o.
Ìgbà tẹ́ ẹ gbọ́ Seven Doors, kí ni nǹkan tó kọ́kọ́ wá sí yín lọ́kàn?
Nǹkan tó wá sí mi lọ́kàn ni wípé mo fẹ́ wá fi sinimá tó ládùn, mo fẹ́ wá fi ṣararindin, torí wípé mo mọ Fẹ́mi Adébáyọ̀, òdú ni kò ń ṣàìmọ̀ fọlọ́kọ.
Epic, thrilling, suspense filled, powerful, entertaining.
Oríṣiríṣi nǹkan ló wá sí mi lọ́kàn. Mo wò pé seven doors, ilẹ̀kùn méje, ṣé wọ́n á máa ṣí fún wa lẹ́yọ kọ̀ọ̀kan ni? Ṣé yàrá kan ló wà nínú tẹ́ pé wọ́n á kan ilẹ̀kùn bíi méje síbẹ̀? Mo ṣàwò pé
Tàbá jáde bí àárín.
Mi fẹ́ sọ̀rọ̀ jù, ó ti yé.
Ah, ilẹ̀kùn méje yìí, seven doors, mo mọ̀ pé anything tó bá ti wá láti ọ̀dọ̀ bàbá wa Fẹ́mi Adébáyọ̀, banger ló máa jẹ́. So mi ò expect less. So èmi náà expect be something akọgun, be something ọmọ ogun, nítorí ibi líle ibi líle líle láti ń bọ́kùnrin.
Mi mọ̀ nǹkan tó máa ń pè ní mission ní Yorùbá, but then mo kàn feel pé oríṣiríṣi step téèyàn máa gbé bẹ́ẹ̀ ni láti dé ibì kan. Nǹkan tó kọ́kọ́ wá sórí tèmi nìyẹn o. Mo lè wá, ó lè ké pé mo wrong o, but nǹkan tó kọ́ wá sọ́dọ̀ tèmi nìyẹn.
Mo ti ń retí nǹkan tó tún lágbára bíi jagunjagun láti ọ̀dọ̀ Fẹ́mi Adébáyọ̀, bẹ́ẹ̀ ni.
Ìyàwó méje.
Ìyàwó méje.
Mo mọ̀ pé kí ló wà nínú àwọn ilẹ̀kùn yẹn tá a fẹ́ ṣí, a dẹ̀ máa ṣí, a máa ṣí agbègbè nǹkan tó wà ńbẹ̀.
Gbọ́ seven doors, mo ní bọ̀dá Fẹ́mi sùn sí dé o. Anyway, àwọn tọ́nu alára. So ìgbà tí mo gbọ́ Gabriel Fẹ́mi ló ṣe, mo ní wọ́n ṣe jagunjagun, wọ́n ṣe agẹṣinkólé, kí ló súnkù tí wọ́n lè ṣe? So láṣàlẹ̀ mo fẹ́ wo àrà, mo fẹ́ wo ohun tó bá tuntun, ní tí mi ò rí rí, ní tí mi ò gbọ́ rí, ní tẹ́nu mi ò fọ́ rí. Ẹ jẹ́ ká wọlé náà ká lọ wò sẹ́.
Tó wá sí mi lọ́kàn náà ni wípé à ń bọ̀ wá wo bí wọ́n ṣe fẹ́ ṣí ilẹ̀kùn méje láti orí ilẹ̀kùn àkọ́kọ́ títí ó ṣe dórí ìkeje. A fẹ́ wo ohun tó wà nínú ilé yẹn, tó bá ti ń ṣílẹ̀kùn yẹn, a fẹ́ fojú wa rí.
Ifá sọ̀rọ̀, àfi kí kábíyèsí ó kan ilẹ̀kùn méje.
What are you saying? Why didn't they tell you this?
Ẹ kò sí nǹkan kan tí mò ń retí lọ́dọ̀ ẹni tí a mọ̀ pé nǹkan ńláńlá ló máa ń ṣe ju pé mo fẹ́ rí sinimá tó dára bá ṣe máa ń rí tẹ́lẹ̀ lọ.
Àwọn nǹkan tí mò ń gbèrò láti rí òun ni wípé sinimá yìí ó máa jẹ́ nǹkan tó yẹ kó máa kọ́ mi ní ẹ̀kọ́ tó pọ̀. Màá dẹ̀ rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan rí mú lọ sílé, torí wípé Fẹ́mi Adébáyọ̀, tá a bá wo àwọn àṣesẹ́yìn gbogbo sinimá tó ti máa ń ṣe, a rí wípé kò kí ń ṣe ìrà tí ò lọ́mọ nínú. Ọ̀gá àgbà ni nínú ká máa ṣe sinimá.
Adédùnjoyè, ká ṣe é pé ìwọ ti ṣe ohun tí fáfí ò ṣe ni ohun tó ṣẹlẹ̀ sílùú ò ní ṣẹlẹ̀ sílùú.
I don't want to hear it.
Mo fẹ́ kó o gbé ọ̀pá lọ bá Adédùnjoyè lórí ìtẹ́.
Òun ò bá lọ sọ́run alákẹ́.
Ìgbà tí ẹ kọ́kọ́ gba ìwé ìtàn yẹn, kí ni nǹkan tó kọ́kọ́ wá sí yín lọ́kàn?
Mo ní, ah, Bọ̀dá Fẹ́mi tún gbé tuntun dé, this one we are gonna die there.
Ẹ ó pọ̀.
Ah, ẹ̀rù bà mí, àyà mi là gbagbagbagbagbà pé ah, ọpọlọ leléyìí, iṣẹ́ ọpọlọ leléyìí. Inú mi tún wá dùn sí i torí pé mo jẹ́ lára àwọn tí ó kópa nínú ẹ̀. Àmọ́ ẹni tó ṣe iṣẹ́ yìí, ògbóǹtarìgì òṣèré ni, so inú mi dùn láti jẹ́ ọ̀kan lára àwọn òṣèré inú sinimá yìí.
Ah, ilẹ̀kùn méje, kí ló jẹ́ ilẹ̀kùn méje? Kí ni ilẹ̀kùn méje? Ta ni ilẹ̀kùn méje? Kò tí ẹ̀ yé wa gan. Even you know that it's going to be very hard for you to know what they are talking about in the movie. Yes.
Keje mi ò ní lè gorí ìtẹ́ bàbá mi.
Iṣẹ́ tó làmìlaka ni, iṣẹ́ tó jẹ́ iṣẹ́ ńlá, iṣẹ́ ńlá, iṣẹ́ jàǹkàn ni. Ó wúwo, èrò pọ̀ níbẹ̀, owó wà níbẹ̀. So ìgbà tá à ń yà ó jẹ́ kémi gan wò pé à mo láti jára mọ́ṣẹ́ sí o.
Nǹkan tí mo rí ni wípé Fẹ́mi Adébáyọ̀ fún this particular job, wọ́n go all the way. I think this project is bigger than any of the projects he has done so far. Yes. So, oh God, you are in for a huge entertainment here.
Ẹ wọ́ gbogbo ìlànà.
Òṣàkànjú, kí ni tí mo ṣe? Ó ṣe jẹ́ mi.
Kábíyèsí, bàbá ńlá tiyín.
Wọ́n ní bí lálá bá ròkè títí, ilẹ̀ ní ń bọ̀. Bọ́kọ̀ bá tẹ̀ ṣe bẹ́ẹ̀ tó ròkun tó rọ̀ṣà, dandan ni kó forí fẹ́lẹ́ bùtẹ́. Fèyí Fúnmikẹ́ Adé ti lọ, àti lọ àti dé. Ẹ wò ó, mo mọ̀ pé gbogbo yín bá a ṣe jọ lọ yẹn láti jọ ṣe dé padà wípé no. Ẹ̀yin náà máa gbà pẹ̀lú mi pé doings pọ̀. Níbi tí táwọn kan tán sí ibẹ̀ ní táwọn kan ti bẹ̀rẹ̀. Yín náà ẹ wò ó, yóò bá ẹ wò ó náà. Ẹ wò bórísun wa bó ṣe ṣe kí ni. Ẹni báwọn èèyàn ṣe lo aṣọ òkè lọ́lọ́kan òjọ̀kan. Ẹni báwọn ìràwọ̀ wa bó ṣe ṣe kí ni, bó ṣe ń bá wa gbé àṣà wa tó ń wú gbogbo wa ní orí. Ẹ àti wá sí ibi kí ni àti parí ìfilọ́lẹ̀ ti tèmi. Títí lọ́jọ́ mi ìta tí máa fi ire ayọ̀ àtẹ̀rín ẹnu mi pàdé nígbà tí mo bá máa mú ayẹyẹ tó tútù tó lárinrin jọ lè lọ wá fún yín. Orúkọ tèmi kò tí ì yí padà. Olúwafẹ́yìí Fúnmikẹ́ ọmọ Adéwọlé náà ni mo fẹ́ lè ṣe ìlọ. Ó dàbọ̀.